Gẹ́gẹ́ bí Ìmáàmù Shafi'i rahimahullah ti máa ń sọ, ó máa ní kéèyàn máa travel, àǹfààní márùn kan bẹ́ẹ̀. Àkọ́kọ́ nínú àwọn àǹfààní yìí náà ni pé ìmáa travel máa ń gbé ìrònú, ó máa ń gbé ìbànújẹ́, ó máa ń gbé okú ònú ọkàn yẹn ni. Ó bá rí i pé ilé kókó pọ̀, ọkàn rẹ fún pínpín, ò tiẹ̀ gbádùn ara ẹ̀, ọkàn ló ń bọ̀, ò tiẹ̀ lójútu ara ẹ̀, ọkàn sáà ronú gbogbo ìgbà náà ni. Yíyé ààyè padà, travel kò tiẹ̀ lọ díẹ̀. Kódà ń gbà bí máa ń ṣẹlẹ̀ láàrin lọ́kọ láya, ẹ bá rí i pé ìjà pọ̀ láàrin ẹ̀yin méjèèjì, lọ́kọ àti ìyàwó aya, gbìyànjú àti travel. Ìgbà tó fi dé, ẹ mísì ara yín, ẹ̀yin ló mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ ara yín àbẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ mà. Èèyàn máa travel, ẹ máa gbé ìrònú, ìbànújẹ́, depression, ẹ máa gbé kúrò fún yẹn. Bẹ́ẹ̀ náà ni ìmáa travel máa ń lé òsì ìdànù ni. Tó bá ti travel, ọ̀pọ̀lọpọ̀ sí ẹ tó rò pé ó lè ṣe, tó bá débòmíì wàá lè ṣe. Ojú tí ń tiẹ̀ níbi tó wà kò ní tiẹ̀ ń bòmíì. Ẹlòmíì rìn dín mọ́lẹ̀ ìní òsì òfin kú òdìlé yín nígbà tẹ́ ẹ fẹ́ jáde. Bẹ́ẹ̀ náà ni tíyẹn bá ń travel, ẹ máa ń jẹ́ kéèyàn rí experience, yóò lé experience. Ẹlòmíì ó gọ́ kò sì mà nígbà tó jáde rí, tó lajú, tó bá ẹlòmíì gbé rí, ò rí náà, ò rí ta. Ìmọ̀ travel máa ń jẹ́ kéèyàn lẹ́kọ̀ọ́. Ẹlòmíì ò lẹ́kọ̀ọ́ àti báyàn gbé, yóò kà máa kàrà náà ni, kì í fẹ́ ẹlòmíì. Ṣùgbọ́n tó bá ti káàkiri, tó ti báyàn gbé, ó bá Haúsá gbé, ó bá Yorùbá gbé, ó bá ọmọ Ìgbò gbé, ó bá Lárúbá gbé, ó bóyìnbó gbé, ìwọ náà ó rí i pé owó làámú mara, tolerance ó ní. Ó mọ̀ bí yẹn ti máa báyàn lò, ó sì ní sùúrù. Lára àǹfààní tí ń bẹ níbi ìmáa travel, òun náà ni pé suhbatu majidin, èèyàn á máa báwọn èèyàn pàdé ńgbà míì tó jẹ́ pé èèyàn ẹ̀ ara èèyàn lọ́lọ́run forí sí. Gbogbo tí ó bá ṣe fún wa, ìbára ènìyàn kan náà ni ó ti ṣe. Tó bá travel nígbà míì, lèèyàn máa ń gbádùn àwọn èèyàn tó bá pàdé nínú business yẹn. Ah, wàá kàn tó rí business friend ni, ìyẹn tó máa ń ṣe báyìí, nǹkan báyìí lèmi náà ṣe ẹ̀ẹ́n, ah, ọ̀yà yá exchange number. Ibi tó ti bá pẹ̀lú mi pàdé nìyẹn. Ibi ọ̀rọ̀ ẹ̀sìn rẹ náà ni wàá mú ọ̀rẹ́, ah, ẹ tó tún lẹ́sìn jù mí lọ, ẹ ti dọ̀rẹ́, ẹ̀sìn tiẹ̀ ní ó tún lékún.